Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá lápapọ̀. Mo kí wa nílé lóko lẹ́yìn odi. Mo kí gbogbo àwọn ọba wa, ọba ládéládé, ó bẹ̀rẹ̀ látòrí ọba wa, bàbá wa Onírìṣà, tó fi káàkiri, tó fi dórí gbogbo àwọn ọba yòókù. Mo yọ Olúwo nìkan sílẹ̀. Mo tọrọ àforíjìn lórí ẹ̀yin bàbá wa yòókù. Mo tọrọ àforíjìn gẹ́gẹ́ dákun má bínú. Ṣe rí ibi tí ọ̀rọ̀ Olúwo ń lọ, ibi tọ́rọ̀ Olúwo ń lọ, ó gbà furasí gan. Ó gba ìfurasí, ó gbà furasí. Èmi dẹ̀ fi ń dá wa lójú wípé Olúwo, ẹ jẹ́ kí n yọ Olúwo kúrò ńbẹ̀, kó má dàbí ẹni pé àpèrè gangan ni mò ń rí fín. Torí pé mi ì tó ẹni tó lè rápèrè fín rárá, mi ì tó ẹni tó lè rí ààfin fín ní gbogbo ọ̀nà, ọmọ kékeré ni mí. Ṣùgbọ́n Abdulrasheed Àkànbí, ọ̀rọ̀ rẹ ń bọ̀ wá bí àbùkù, ọ̀rọ̀ rẹ ó ń bọ̀ wá síbi àbùkù, ó ń bọ̀ wá síbi ẹ̀tẹ́. Torí a lè la ojú wa sílẹ̀ kó máa ba ìran wa jẹ́, kó máa ba àṣà wa jẹ́. Àwọn ò lè lajú sílẹ̀ o, a lè lajú sílẹ̀. Gbogbo ẹni tó bá máa jọba nílẹ̀ Yorùbá, ẹ ti gbọ́dọ̀ mọ gbogbo àṣà, gbogbo ìṣe tá à ń ṣe. Wọn à dẹ̀ bẹ ẹnìkan kan lágídí, kò sí ìran Yorùbá tó bẹ ẹnìkan kan lágídí pé kó wá jọba túláàsì. Tó bá jẹ́ ẹ̀tọ́ tilé wọn, àwọn aráalé wọn lè pè é, oyè bàbá rẹ ni ó kàn ẹ́, wọ́n la fẹ́ kó jẹ́. Tó bá wu òun gan ni, tó bá wù òun gan ni. Gbà tí ìpọ́n ẹ̀pá gidi wọ́n fi mú Abdulrasheed kó wá jọba. Gbà tí òun sì pọ́ bóyá gidi, bóyá báyìí túláàsì báyìí gidi kan kò ní wọ́n fi lọ gbé wá kó wá jọba, tó wá dàbí ẹni pé ń tẹ́ fi mí jẹ lágídí, mo gbọ́dọ̀ bá bẹ̀ jẹ́. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run fa, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run fa. Tẹ́ ẹ bá wá ń ba àṣà Yorùbá jẹ́, tẹ́ ẹ ń ba gbogbo òṣèṣì wa jẹ́, tẹ́ ẹ ń ti ẹ tẹ́ ẹ ń mójú ti gbogbo àwọn ọmọ Yorùbá, ẹ wá fi ń kọ́ ẹ̀sìn lọ́rùn, ẹ wá fi ń kọ́ ẹ̀sìn lọ́rùn. Ṣé àwọn tẹ́ lọ ṣẹ̀sìn ìlú wọn, àwọn tó jẹ́ tó ní Ìsìláàmù gangan, ṣé báwọn ṣe ń bí ọba ìlú wọn ṣe ń ṣe ìlú wọn ni ẹ̀yin ṣe yẹn? Ṣé bóun tẹ́ ṣe ń tẹ gbogbo àṣà ìlú wọn lójúmọ́lẹ̀, gbogbo ìṣe wọn bó ṣe ń tẹ̀ lójúmọ́lẹ̀ nìyẹn? Ẹ̀dẹ̀ tí wọ́n ń rí èèyàn pè yín sákèésí, kò wá sínú pé kẹ́ ẹ ronú, kẹ́ ẹ pìwàdà, kẹ́ ẹ gbé àwọn nǹkan tí ọ̀dà tí ọ̀dà mójútì tí wọ́n lẹ̀ ń ṣe yìí, kẹ́ ẹ pàtì, kẹ́ ẹ fìwọ́ ọmọlúàbí ìwà rere hàn. Ẹ jọ̀ọ́ tó lọ lẹ́yìn, má bínú tó lọ lọ́ọ̀bá ọmọbìnrin bàbá mi o, gbogbo ẹ̀ màmá mi lápapọ̀, mo bẹ̀ gbogbo wa, gbogbo ọmọ Yorùbá lápapọ̀, mo bẹ̀ wá. Because mi ní ẹ̀tọ́ láti pé mò ń sọ̀rọ̀ sí ẹni tí ẹ ń pè lọ́ba, but tí gbogbo ìṣesí bàbá yìí ó ń dojú tì ran wa náà. Gbogbo ìṣesí bàbá yìí látòkè délẹ̀, ó kàn ń dojú ti ìran Yorùbá ni. Ẹnìkan ò dẹ̀ lè dojú ti ìran Yorùbá, ẹnìkan ò lè dojú tì wá o, ẹnìkan ò dẹ̀ lè tàbùkù àṣà àti ṣe wa, ẹnìkan ò lè tàbùkù ẹ̀, ẹnìyẹn máa tàbùkù ara ẹ̀ ni. Ẹjọ́ ń tó lọ máa fi fídíò kan hàn láìpẹ́ yìí, ọ̀ dẹ̀ ṣeé ṣe ká jẹ́ pé ohùn lásán ni mo fẹ́ ká gbọ́. Olúwo ń rí àwọn tó ń pè sọ́nà. Tí èèyàn bá ń hu ìwà burúkú kan tó dẹ̀ fún wọn lórí ọ̀fẹ́ láti dọ́dọ̀ rẹ kan bá ẹ sọ̀rọ̀, ó fún wọn lórí ọ̀fẹ́ láti wí pé kó o fàyè lẹ̀ fún tẹrú tọmọ kí wọ́n lè súnmọ́ ẹ. Ọba tí ò bá fẹ́ síwàwù, wàá gba gbogbo èèyàn láàyè náà, wàá gbé ewúrẹ́ láàyè kó súnmọ́ ẹ, wàá gbá àgùntàn láàyè kó súnmọ́ ẹ, wàá gbajá láàyè kó súnmọ́ ẹ, wàá gba oríṣiríṣi gbogbo ẹranko ló máa gbà láàyè, oríṣiríṣi èèyàn ló máa gbà láàyè kan súnmọ́ ẹ. Nípa sísúnmọ́ ẹ yẹn, àwọn tó rásìírí rí ọmọ sọ bó ṣe jẹ́ fún ẹ, bó fẹ́ báwọn míì tí wọ́n ń retí oore látọ̀dọ̀ ẹ tí wọ́n ní lè bá ẹ sòótọ́ ọ̀rọ̀. Kò ń ṣe gbogbo èèyàn ló nídìí owó, kò ń ṣe gbogbo èèyàn ló nídìí lọ́lọ́ owó lọ́dọ̀ ẹ. Àwọn kan wà lábẹ́tẹ̀ wọ́n lè máa bẹ̀rù, wọ́n lè máa bẹ̀rù tí wọ́n ní lè bá ẹ sòótọ́ ọ̀rọ̀, kọ́ mọ́ yọ àwọn lóyè, kọ́ mọ́ ṣe báyìí fún àwọn aráàlú, mọ́ ṣe nǹkan kan, but àwọn kan sì máa súnmọ́ ẹ tí wọ́n bá bá ẹ sòótọ́ ọ̀rọ̀ ẹni lókì lóhùnlẹ̀. Ìdí nìyẹn, gbogbo àwọn tó jólówó, tó jẹ́ èèyàn ńlá gidi, tó jẹ́ ìlú mọ̀ọ́ká, tí wọ́n ń rọ́ gbogbo èèyàn mọ́ra, tí wọ́n ń fa gbogbo èèyàn mọ́ra, Ṣé ẹ rò pé gbogbo kàn ń kúnwó fún gbogbo wọn ni? Ìyá mélòó gan ló nídìí owó nínú àwọn tí ń súnmọ́ ẹlòmíín gbà míì? Ẹ bẹ lòmíì mọ́tò alóhùn ọ̀fẹ́ torí ó mọ tó lè tẹ̀yìn mọ́tò yẹn jáde. Ẹ gbówó ńláńlá fẹ́ lòmíì, á sọ pé òun ò fẹ́, kì í ṣe pé ó kàbùkù. Ẹlòmíì bílí pé tóun bá gbowó ńláńlá lọ́dọ̀ èèyàn ńlá, tírú ẹni báwọn bá ṣe nǹkan búburú, tó ṣe nǹkan tí ò dáa, tó ṣe nǹkan àtijú, àwọn ò ní lè bá sọ̀rọ̀, àwọn ò ní lè bá wí. Bẹ́ẹ̀ lọ, àwa jẹ́ wípé ọwọ́ wọn bá tóun rí tóun níyẹn ó tẹ́ òun lọ́rùn. Kìí ṣe gbogbo èèyàn ló ń sáré owó fa, kìí ṣe gbogbo wa là ń wá ká tòsí. Jíjẹ mímu kó rọ ẹlòmíì lọ́rùn lẹ́lòmíì lé. A lo mọ́tò ńláńlá dẹ́ǹkù ni, a kọ́lé ńláńlá dẹ́ǹkù ni, a máa lọ lóyìnbó, a máa bọ̀ ni, a nílé iṣẹ́ ńláńlá dẹ́ǹkù ni, ẹlòmíì ò lé nílé ayé ẹ̀. Ọwọ́ tó máa jẹ, tó máa mu, ní tí a gbé ró tí ò ní gba àlàáfíà lára rẹ̀ dọjọ́ ọkú lẹ́lòmíì lé. Gbogbo èèyàn kọ́ ló ń léwó ńláńlá fa. Ọba Olúwo yìí, mi rò pé tiẹ̀ mọ̀ pé ìran Yorùbá lòun. Mi rò pọ́ mọ̀ wípé ìran Yorùbá ni òun. Bàbá yìí ń dójú tì wá náà. Òun dójú, ò dẹ̀ lè dójú tì ọmọ Yorùbá, ó lè dójú tì àṣà wa rẹ̀ ló ń dójú tì. Gíga ẹ̀ ló ń dójú tì. Iyì táwọn èèyàn ń gbé fún ẹ, àpọ́nlé táwọn èèyàn ń gbé fún ẹ, ìlò ń ta kúrò lára ẹ. Gbogbo àwọn tó ń dá sọ̀rọ̀ tí wọ́n ń bá ẹ sọ̀rọ̀ gidi tí wọ́n ń bẹ̀, kódà bẹ́ẹ̀ lómi bá bú ẹ lórí net, ẹlòmíì bú ẹ face to face, ìfẹ́ ló ní sí ẹ ló jẹ́ kó bú ẹ torí pé ó fẹ́ kó yí padà sí rere. Ìwà rere kọ́ ló ń wù náà, ìwà rere kọ́ ló ń wù. Ṣé báwọn ọba Ìgbò ṣe ń ṣe ìlú wọn nìyẹn? Ṣé báwọn ọba ilẹ̀ Haúsá ṣe ń ṣe ìlú wọn nìyẹn? Ọwọ́ à ń fi ẹ̀sìn bojú, ẹ̀sìn bojú. Irọ́ ni. Ojú oníkálukú ti là o, ojú oníkálukú ti là o. Kò sẹ́nìkan kan tó lè tẹ nìkan jẹ, kò sí ẹnìkankan tó lè tẹ nìkan jẹ. Òun á ń dà lúrú, òun ba gbogbo ẹ jẹ́. Gbogbo àwọn tó ń gbà ẹ́ nímọ̀ràn kan bẹ́ẹ̀ sòtọ̀rọ̀ pé kó yí padà, ó wá ń ṣe èsè bíi kógun ó dé, ó wá ń fi ọ̀rọ̀ Islam, ọ̀rọ̀ ẹ̀sìn bọ̀. Kí lọ́kọ̀ rẹ̀ síbẹ̀ yẹn? Ẹjọ́ tó lọ náà, mo fẹ́ ká wo kàwọ́, ká gbọ́ ohun kan, ká ẹ gbọ́ ohun, ká ẹ gbọ́ ọ̀rọ̀ tó ń sọ fún ara àwọn èèyàn pàtàkì, àwọn èèyàn ńlá tí wọ́n fẹ́ kó ṣìnà, tí wọ́n fẹ́ kó wọgbó. Ó lè bàrán Yorùbá jẹ́, wọn ló máa bára ẹ jẹ́. Bó bá rẹ̀ ní bá ẹ sọ, gbogbo alá máa kọ́ ẹnu bò ẹ́. Èèyàn mélòó ló fẹ́ tì mọ́lé? Èèyàn mélòó ló fẹ́ tì mọ́lé? Ṣé wọ́n kó àtìmọ́lé gan fẹ́ràn ni? Ṣé wọ́n kó àtìmọ́lé fẹ́ràn? Báwọn èèyàn ló wà ńbẹ̀. Ṣé bó yeye búlọ̀kù náà wọ́n fi kọ́? Gbogbo èèyàn kọ́ ló ń bẹ̀rù ẹ̀wọ̀n fa. Gbogbo èèyàn kọ́ ló ń bẹ̀rù àtìmọ́lé. Ìwọ odidi ọba àlú, ó kàn ń ba rẹ̀ lójú jẹ́ ni. Àpọ́nlé ni pò ń ba àṣà jẹ́. Àwọn àpá tó ń pọ́n ilé nìyẹn, à ń pọ́n ilé nìyẹn. Àpọ́nlé ni pò ń bá àṣà jẹ́, ò ń bà ṣe jẹ́, ò lè bá jẹ́, ò lè bà nǹkan kan jẹ́. Ara ẹ̀ ló ń dójú tì. Àwọn èèyàn ńlá, èèyàn kàǹkàkàǹkà, wọ́n ń bá ẹ sọ̀rọ̀. Máa play ohun kan sì tẹ́ máa gbọ́, kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ tí bàbá yìí ń sọ. Ṣé bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ nìyẹn? Bẹ́ẹ̀ ṣe ń hùwà nìyẹn? Kọ́rọ̀ rere wọ́n máa jáde lẹ́nu tẹni tá a pè lọ́ba àlú, ọba àlú. Ìṣesí kó má wù tí ó wu àwọn tó fi ẹ́ joyè gangan, àwọn aráàlú tó ń ṣe ìjọba lé lórí, kí ìṣesí ẹ máa wù wọ́n. Ọ̀gá iléeṣẹ́ kan ṣe lè wà níléeṣẹ́ tí gbogbo ọmọ iléeṣẹ́ ó sì wá tuntun wọn ní nífẹ̀ẹ́ rẹ̀. Gbogbo èèyàn lè nífẹ̀ẹ́ èèyàn tán lóòótọ́ o, ṣùgbọ́n ìwà èèyàn nígbà míì ó lè mú kí sí máa kùnyàn. Ìwọ nìkan lọ́ba ní? Ṣé wọ́n nìkan lọ́ba ìlú? Ṣé wọ́n nìkan lọ́ba ìlú tẹnu fi wá ń kùn ẹ́? Ọba ilẹ̀ Haúsá ẹnu òkun wọn, ọba ilẹ̀ Ìgbò ẹnu òkun wọn, ọba ilẹ̀ Yorùbá ẹnu òkun wọn, ìwọ yìí nìkan ní. Kí ló dé? Kí ló dé? O lè máa yé súyàn o, o lè máa yé sú anybody, o lè máa yé sú anybody rárá àtọ́. Bàbá ń tara wa jẹ nìkan ló kù. O lè máa yé sú ẹnìkan kan.
Ń sọ o. Mi ò sọ pé wọn ò sí orí sílẹ̀, mi ò sọ pé torí mi ò rí wọn, ṣùgbọ́n táwọn ń fira wọn hàn débi kẹ́ ẹ máa rí orí wọn níta.
Despite the fact pé Yorùbá kọ̀yìn sí kí ọba ó sí orí hàn yàn, Yorùbá kọ̀yìn sí, ìṣẹ̀dálẹ̀ wa kọ̀yìn sí, ẹ máa fi ọ̀rọ̀ Lárúbáwá lásán tàn wá jẹ. Lárúbáwá ò ní mínì sí mi, ò ní mínì. Ẹ gbọ́ èdè, èdè lásán lẹ gbọ́, èdè yín èyí ṣe tọlọ́run. Tó bá jẹ́ pé ẹ̀yin jẹ́ ẹni tó ní tó mọnú rò ní, ó yẹ ká ti rí ẹnìkan tí ó kọ Kùránì yẹn lédè Yorùbá. Àfi tó bá jẹ́ pé Ọlọ́run ò gbédè Yorùbá kú. Bá jẹ́ pé nǹkan tẹ̀ ń sọ fún wa ni pé Ọlọ́run ò gbédè Yorùbá. Ibi táwọn Christian ti ń fìyà jẹ yín nìyẹn. Wàá gba Báìbù Yorùbá, wàá kà á. Wàá gba Báìbù tàwọn Hebrew, wàá kà á. Wàá gba Báìbù táwọn kan lédè òyìnbó, wàá kà á. Ó máa yé èèyàn yékéyéké torí èdè tó gbọ́ ló fi ń kà á. Dandan kọ́ ni kí n gbọ́ Lárúbáwá. Lárúbáwá lọ́nà mi ò gbọ́ Yíbò náà, torí mo gbé ní Haúsá, mo fi gbọ́ Haúsá, kì í ṣe compulsory. Haúsá mélòó náà ló gbé dè tèmi náà tí ì bá ṣe pé wọ́n ń gbé mi báyìí? Ìgbò mélòó ló gbé dè mí tí ì bá ṣe pé wọ́n ń gbé lọ́dọ̀ wa? So sọ wá mínímínì kankan kẹ́ ẹ sọ pé nítorí pé ẹ rí pé ẹnìkan sọ pé báyìí. Now ẹ wá ẹyọ ẹyọ kan tó dùn náà ní gbogbo yín sọ. Àyè question bíi mẹ́fà ni mo béèrè. Káwá ní mo béèrè question mẹ́fà, káwá ní gbogbo yín ti ẹ̀ condemn ẹyọ kan pé ó sí orílẹ̀ yẹn, àwọn yòókù nǹkan. Ṣé bẹ́ẹ̀ lẹ ponú tó ni? Ṣé ẹ rò pé àwọn èèyàn tó ń gbọ́ wa, ẹ rò pé akúrí ni wọ́n? Ẹ rò pé wọn ò mọ ń tá, wọn ò mọ wọn, ẹ rò pé wọn ò lọ́pọlọ ju àwa tá à ń sọ lọ? Wọ́n lọ́pọlọ ju èmi àti wọ́n lọ. Àwọn tá ń gbọ́ yìí, àwọn tó ní ọpọlọ ju èmi àti wọ́n lọ́pọ̀ gan. So wọn ò lè bá wọ ẹ́fà rò bó ṣe rò yẹn, torí wípé wọ́n ti mọ̀ pé ìkànnì aláburú ni ẹ. Otherwise, o ò ní wá mú ẹyọ kan nínú ọ̀rọ̀ bíi mẹ́fà tí mo béèrè lọ́wọ́ ẹni yẹn. Gbogbo ẹ wàá ní sọ̀rọ̀ lórí yòókù mọ́, ẹ sọ̀rọ̀ lórí ẹ máa sọ̀rọ̀ lórí ẹyọ kan. So ẹ jẹ́ ká tẹ̀síwájú díẹ̀. Ẹ jẹ́ ẹ má bínú, ẹ jẹ́ ká tẹ̀síwájú díẹ̀.
Sínú sàárè ìwọ wà nígbà tí ọba tí kò lọ pọ̀ sí nígbà tí ọba Ògbómọ̀ṣọ́ káàtì ẹni pẹ́ni tí wọ́n sọ yẹn ọmọ ọba Ògbómọ̀ṣọ́ tó ṣẹ̀ sí Gándí. Òun tó kúnlẹ̀ ó sórílẹ̀ Adébóyè tó gbọ́wọ́lé lórí ibo olùwàsó ti kú ńgbà yẹn ni tí ó jẹ́ kó sọ̀rọ̀.
Ṣé ẹ gbọ́ mùsùlùmí olórí burúkú?
Tó ti kú ńgbà yẹn ni ó kúnlẹ̀ níwájú Adébóyè nítorí gbogbo àwọn ìjòyè ní gbogbo àwọn ẹlẹ́wà náà wọ àtàrí ọba báyìí. Adébóyè tó wá gbé ọwọ́ lé ọba látàrí ọba tẹ̀sán ọba Yorùbá nípa ó kúnlẹ̀ níwájú èèyàn. Ẹ̀gbọ́n ọmọ màrí ìkẹsọ̀ sí ọ̀sìnkú ayé lọ wà. Ṣùgbọ́n nítorí Ìsìláàmù gángan ló ń dìtẹ̀, ó ti wá ṣò dáadáa pé Ìsìláàmù gángan ló kórìíra. Ṣe ní.
Bàbá kò ní mí ní bí wọ́n bá sọ pé Islam mọ́ kórìíra, o ò níná tó fi mí sí, ò lájú náà tó fi mí sí. So gbé o dẹ̀ pariwo jù bẹ́ẹ̀ lọ, ọlọ́gbọ́n làwọn èèyàn tó ń bá sọ̀rọ̀, wọ́n ti mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yín lẹ̀ mú gbó. Igbó mímu yẹn ò ní mínì sẹ́yìn. Ojú àwọn yín náà lẹ́lẹ̀ tí máa mú káwọn yín tó dàgbà, àwọn ọmọ náà ti ń mu. So gbogbo tó ń sọ yìí sọ wà náà sáré ìgbà náà ni wọ́n gbọ́, sọ yẹ ká máa gbọ́ lẹ́nu àfáà. Ìrísí tí mo fi ń fún ọ lésì burúkú nìyẹn o, torí kó tó di pé àwọn èèyàn ń gbọ́ sí, èmi ti gbọ́ gbogbo tó sọ. So tí ṣé a lè rí àfáà olóríire kó máa béèrè pé sínú sáré ló wà gbà yẹn? Ṣé a lè rí àfáà olóríire kó máa béèrè lọ́wọ́ alààyè bẹ́yẹn pé àfáà lélẹ́yìí, àfáà súnà lélẹ́yìí tó sì ń ṣe súnà lọ́dún fún Ọlọ́run? Ẹ jẹ́ kí n tẹ̀síwájú, ẹ má bínú.
Wọ́n sọ náà ṣé ọba Olúwo nìkan ló lọ ájì tí wọ́n náà bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ àlàájì ni wọ́n kẹ́kọ̀ọ́ ṣe pẹ̀rẹ̀, ṣé o tó bẹ̀ kó dé fìlà náà bá gbé ara mi mọ́ta.
Ibi tẹ́ ti mọ̀ pé eléyìí náà ti mú gbóyó nìyẹn. Ẹ dákun, mò ń wá ẹyọ ẹnìkan tó lè rán mi létí ibi tí mo ti pera mi lálàájì rí. Ibi tẹ́ ti rí wípé kò lọ́pọlọ, ó kàn sọ̀rọ̀ ní tí wọ́n rọ sí lórí ló ń sọ, kì í ṣe pé ó rí nǹkan tó ń sọ nìyẹn.
Ẹ dákun, ta ni mo pe àmì lálàjì fún rí? Mò ń sọ lórí ètò yìí pé mùsùlùmí ni mí, kọ́lọ́ ń fi ẹ̀sìn rọ̀ mí lọ́rùn. Mo ti sọ more than 50 times pé kọ́lọ́ ń fẹ̀sìn rọ̀ mí lọ́rùn. Mo tún sọ débi pé gbogbo tí n bá ti bá àwọn aláàfáà ní máa ń fowó lẹ̀ pé Ọlọ́run, ẹ bá mi gbàdúrà kọ́lọ́run fi ẹ̀sìn rọ̀ mí lọ́rùn. Bàbá, má para ẹ, ọkàn para ẹ lásán ni. Ẹnìkan ti wà tí ó ní kọ́lọ́run ó bọ̀ ń dín owó òun kù kó lè ráyè máa sìn ní fàkógùn. Ọlọ́run padà sọ fún un wípé tó kó máa ṣe iṣẹ́ rẹ̀ bó ṣe ń ṣe lọ, tó o bá ráyè sìn wá, bọ̀ bá ráyè fi wá lẹ̀. Ipò tó wà ní ilé ayé yìí kékeré ni nínú ètò wà ní ọjọ́ gbèǹde àlùkìyámọ̀. Ṣé ẹgbẹ́ bàbá àti ẹgbẹ́ tó sọ yìí, ṣẹgbẹ́ àfà, ṣẹgbẹ́ dájú ìjìnlẹ̀ tó sọ, àbírọ́ ni mo pa? Tó bá ti jẹ́rọ́ ni mo pa, jáde ń kúkú gbé àfà tí ó sọ ọ̀rọ̀ tí gbogbo yín ò fi panu mọ́tẹ́ẹ̀lì lè sọ̀rọ̀ mọ́. Òun gbé bọ̀ láàárọ̀ la. Àfà yẹn ń bọ̀ bá mi lọ́la. Àfà yẹn ń bọ̀ bá mi lọ́la tó máa jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ẹ jẹ́ nǹkan kan nínú Islam, táwọn ayé fi máa mọ̀ pé ẹ jẹ́ nǹkan kan. Wọn bọ́ bẹ̀rẹ̀ lọ.
Àbítalẹ̀ tó lọ tálẹ́fẹ́ lọ lè fi ìjọsìn sìn láti ilẹ̀ ìtọ́lọ́ lọ Mọ́kà tó kí lóòótọ́ àlàájì lànà wọn kí lè lọ sí ní sọ́dún bí lọ́fẹ́ tó fẹ́ lọ tó sì fọ́ lọ ni. Ok, ṣé tẹ́ expect ní pé gbogbo ìṣù lọ Mọ́kà, ó wá fẹ́ ṣe tàwọn tó fẹ́ gbé ara, ó yẹ kó tó dé adé nítorí pọ́jọba ọba níwájú ọba àwọn. Káyì ọkùnrin yóò bẹ̀rù ọjọ́ tí ó kù wọ̀ nìkan nínú sàárè. Ọ bẹ̀rù ọjọ́ tí ó kù ìwọ nìkan nínú sàárè. Gbogbo àwọn tó ń dìfẹ́ǹdì yìí ò ní rí wọn máa ń kù ọ́.
Ẹjọ́ yẹn mi sọ pé kí mọ̀lẹ́bí rẹ̀ kankan kó wá gbà mí lẹ́nà o. Kí ló ṣe ká ẹ lára ju kí ni ẹni tá a bẹ́ lórí, ẹni tó bẹ̀yẹ̀ lórí, àbí ẹni tó bẹ́ lórí lójú èèyàn, kí ló ṣe ká ẹni tí wọ́n bẹ́ lórí lójú èèyàn ju ẹni tá a bẹ́ lórí gan lọ? Iṣẹ́ rí, ẹ máa fọpọlọ sọ̀rọ̀, ẹ má máa scare àwọn èèyàn kan, scare àwọn èèyàn dànù nínú Ìsìlámù. Ẹni tí bá kúrò nínú Ìsìlámù, kí ló lè rí ṣe? Bí mo ṣe wà bẹ́ẹ̀, kí ló agbára wo ló ní lórí mi gẹ́gẹ́ bí àfa? Ọ̀dẹ̀ pátápátá ayé àtọ̀run yẹn, ó kàn sọ̀rọ̀ bìlífì bẹ́ẹ̀ náà làwọn èèyàn ṣe dẹ̀ ṣe gọ̀ bí wọ́n ṣe gọ̀ yẹn, bí wọ́n ṣe gọ̀ yẹn. Mo jẹ́ tí ẹ̀sùn lé pílẹ̀, ó tún ti padà jẹ́ tí ẹ̀sùn lé pílẹ̀ ẹ̀.
Yóò ní ọjọ́ tá a tó àṣírí gbogbo ń tẹ́ ẹ̀kọ́. Gbogbo tí ń gbà sí ti bẹ nígbà yàrá yẹn, òfin tó tutù sọ́nà òkú fẹ̀jẹ̀ dúdú sínú fi tọ́ funfun bọ́ta. Irú ìyàtọ̀ jẹ́ nìyẹn. Ọ̀tọ̀ ni tí ń bẹ lọ́kàn rẹ̀, ìkórìíra ẹ̀sìn ń bẹ lọ́kàn rẹ̀. Ọwọ́ ń ṣe bí ẹni wípé òun gbé ìjà Yorùbá. Ìkórìíra ẹ̀sìn ń bẹ lọ́kàn rẹ̀, ìkórìíra Islam pàápàá jùlọ. Ọwọ́ ń ṣe bí ọwọ́ ń sọ̀rọ̀ bí ẹni pé ìjà Yorùbá ló ń gbé. Ọba dọ́dọ̀ àwọn ọba bíi tìyín, ọmọ sọ pé ìwọ ọba dọ́dọ̀ àwọn orí adé, ó ṣe kíníkà kíníkà. Wáyé tó ń ṣe lọ́dọ̀ olúwo náà, àbí lọ́dọ̀ olúwo tí ń dé nítorí ọgbọ́n lẹ́nu pé kọ́ ọ lọ ṣàlàyé fún gbígbé náà, ṣàlàyé ara títí ẹ̀ náà, ọ̀rọ̀ á lọ bẹ̀. Ọmọ wa fi tó ti gbọ́ lẹ́nu àwọn èèyàn títí, ọmọ wa fi sọ̀rọ̀ sí olúwo wọ̀nà Ọlọ́run, ó sì pàdé pẹ̀lú Ọlọ́run. Sàlámù alaykum. Ẹni ní
Mẹ́fẹ̀ẹ́ kí kejì sí bẹ̀rẹ̀. Ibi tí ẹlòmíì ó ti sọ̀rọ̀ tọ́lọ́ wọn dẹ̀ sọ dẹ̀ ní iná nìyẹn. Mo pe Olúwo bíi 10 days ni mo fi pe Olúwo. Kẹ́yìn ọ̀bá wa ya òpònú tẹ̀ ẹ̀ ya afọ́fúngbé mu, ṣé kí n lọ ka mọ́lé nígbà tí o ti fún mi lápọ̀tmẹ́ntì? Tá a bá tiẹ̀ wà láfẹ́ lọ káyàn mọ́lé náà, àmọ́ ẹ̀yin alákatakítí ẹ̀sìn náà, àwa ò lè fọ́ọ̀sì wa wá sọ́dọ̀ ọ̀rù yìí. Bó o tún ṣe ń sọ̀rọ̀ tí o bá fẹ́ gbìjà Olúwo, ayédà kó pè mí tàbí kó o wá sọ́nà mi ni, mi ò ní bá yín wá sí wò ó. Torí ẹ̀yin olórí burúkú kan wà nínú ẹ̀sìn Islam, gbogbo ẹ̀sìn náà lẹ́wà, ẹ̀wà náà Christian náà bẹ́ẹ̀, ẹ̀wà náà ẹlẹ́sìn àbáláyé náà bẹ́ẹ̀, tẹ́ tó jẹ́ pé orí yín ti burú, tó jẹ́ pé ó ti yí yín lọ́wọ́, ẹ̀ ń tẹ́ fi yí lára lẹ̀ ń wà. Bàbá òpònú tó ní sẹ́mi wà nù sàárè ni, ṣé o lè sọ yẹn fún bàbá tó bí ẹ? Bó o ṣe ń sọ̀rọ̀ yẹn, mo jù ọ́ lọ lọ́jọ́ orí. Ọ̀rọ̀ ẹ fi hàn mí pé mo jù ẹ́ lọ lọ́jọ́ orí.
So níbo ni wọ́n respect tèmi dé tó ní kí n máa respect Olúwo tí ò Olúwo tó ń ba ìran Yorùbá lójú jẹ́?
Bẹ́ẹ̀ni. Mo kí yín, ẹ kú àbọ̀. Mo kí yín, ẹ kú àbọ̀. Mo kí gbogbo wa wípé ẹ jẹ́ má bínú torí Ọlọ́run ọba. Ìbínú tí mo bá wọnú stúdíò yẹn, bàbá yẹn ti bí mi nú gan, ó ti bí mi nú gan. Ìbínú tí mo bá wọ stúdíò yẹn kò jẹ́ kí n rí àwọn èèyàn mi kí dáadáa. Mo kí gbogbo ọmọ Yorùbá lápapọ̀ nílé lóko lẹ́yìn odi. Mo kí gbogbo wa. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, àṣà Yorùbá ò ní bàjẹ́. Ọlọ́run tó ń pọ́n àṣà wa bọ̀, tó ń pọ́n lé bọ̀ látẹ̀yìn látayédáyé, kò ní fàbùkù kan àṣà wa, kò ní fàbùkù kan ìṣe wa, kò ní fàbùkù kan àwọn ọmọ Yorùbá lápapọ̀. Òkè lókè la ó máa lọ. Ilẹ̀ Yorùbá ò ní dàrú. Gbogbo ọgbọ́n tí Olúwo ń dá, ó nìkan dẹ̀kọ́ o, yẹ́sọ̀ nìkan. Gbogbo ọgbọ́n tó ń dá, bí wọ́n ṣe ṣe láyé ijọ́ ọ̀hún táwọn Haúsá fi gba Ìlọrin mọ́ wa Yorùbá lọ́wọ́, ìníwọ̀ Olúwo náà tún bá bọ́. Ò lè rí yẹn ṣe, ojú ti là, ò lè rí ṣe rárá. Gbogbo à ń dọ́gbọ́n ta àwọn èèyàn, ká máa fowó gba, ká máa fa àwọn èèyàn gba owó nílẹ̀ Aráàbù, bàbá ńlá rọ ni, ò lè rí ṣe. Tó bá tiẹ̀ ń ṣe yẹn, jẹ́ ó mọ̀ wọ́n ṣe sápò ààrẹ. Má tà wá, má ta ìran wa, má ta ẹ̀yà wa, má ba ẹ̀yà wa jẹ́. Ó dẹ̀ lè rí ìta, ojú ti là, everybody ti lajú. Á dẹ̀ máa lọ, á dẹ̀ lajú kalẹ̀ báyìí, kò kókù sí wa lọ́rùn, kò rọrùn. Ogun ńlá ló fẹ́ dá kalẹ̀. Adé adìẹ, adìẹ dẹ̀ bà lókùn ni, ara ò ní rokùn, kò ní ro adìẹ. Adìẹ bà lókùn lọ́rọ̀ ẹ o. Ò ní nísìnyí, àwa náà ò ní nísìnyí ni, torí àníyá àní dákẹ́, a lè dákẹ́ o, a lè dákẹ́. Wóyè èèyàn tó ti jáde lórí ọ̀rọ̀ ẹ, wo rí YouTube náà, Facebook kan ní nìkan mi wò, wo rí YouTube, wóyè èèyàn tó ti ń jáde lórí ọ̀rọ̀ ẹ. Bí èèyàn bá wá ṣe ń tọ́ dáa ní ṣe borí yìn gbogbo gbà tí èpè lù kan gbogbo wa ń gbé, tí èdè ẹ̀ ṣe pé gbogbo wa mọ́ra wa, tí èdè pàjọ ṣe mítìnì. Ẹ change wa yín o, ẹ change wa o, ẹ change wa o. Kò sẹ́ni tágbára Ọlọ́run ọ̀ká o. Kò sí ẹni tó wà láyé yìí tágbára Ọlọ́run tó dá wa tí ọ̀ká. Ẹnìkan ò lè dúró póun fẹ́ ba àṣà ẹgbẹẹgbẹ̀rún lọ́nà ẹgbẹẹgbẹ̀rún àìmọye èèyàn jẹ́, láti da àwọn nǹkan rú, kó máa fi wọ́n gba owó, láti ba ayé àwọn nǹkan jẹ́ torí pé wọ́n fẹ́ jẹ́yàn, láti da ọ̀nà àwọn nǹkan rú, láti dá ogun sílẹ̀. Gbogbo ohun tí ń lọ ńlẹ̀ làánà tí ń wúgbọ́. Wọ́n láwọn Haúsá ti promise ẹ lépo epo kùsà. Òun tanra ẹ jẹ, òun tanra ẹ jẹ. Wọ́n ti ṣàdéhùn owó ńláńlá fún ẹ pé kó o gbé Ìwó gẹ́gẹ́ bí wọ́n ṣe gba Ìlọrin lọ́wọ́ Àfọ̀njá, kí wọ́n tó gba Ìwó náà lọ́wọ́ tiẹ̀ náà. Ẹ fẹ́ kólẹ̀ Yorùbá tán, irọ́ lẹ pa. Ogun ńláńlá ló fẹ́ dá sílẹ̀. Wàá sáré kàbàkàbà, wàá sáré kàbàkàbà. Ojú ti là ju tíjọ́ ńlọ́fà, ojú ti là. Ìgbà táwọn ọba Ìgbò ọmọ ṣe rédèrèdè tí wọ́n máa ń wọ aṣọ Yorùbá, táwọn ọba Haúsá tí wọ́n máa ń wọ aṣọ Yorùbá, kí wọ́n máa wọ aṣọ Ìgbò, kan máa yẹ̀yẹ́ ìran wọn. Tí ìwọ ọba tó ọjọ́ balẹ̀ Yorùbá ó wàá múra bí Haúsá, ọ̀là Haúsá ni ọ́, ó múra bí ọba Ìgbò, ó ní Ìgbò ni ọ́, pé èsè Yorùbá. Ẹ̀tẹ́ gbogbo ìtọ́tọ́ dáwọ́lé yìí. Àgbàlagbà tó bá dẹ̀ sọ àgbàdo má dì í, ọ̀dà aláwàdà díẹ̀ á pọ̀. Èèyàn tó máa mú pọ̀, àwọn tó máa tì mọ́lé pọ̀. Àwọn èèyàn máa jáde sí ẹ lójoojúmọ́ ni, wọ́n máa jáde sí ẹ lójoojúmọ́ ni. Kí ló dé? Kí ló dé? Sówó náà là ń lé tó báyìí? Ṣé owó, ọlá, iyì náà là ń lé tó báyìí tó wá fẹ́ fi ta ẹ̀yà rẹ pátápátá, tó fẹ́ fi ba gbogbo ìran rẹ jẹ́, ọwọ́ fẹ́ fa gbogbo wa lé Haúsá fòròró Fúlàní lọ́wọ́? Bí wọ́n bá lóògùn lẹ́mìí tó gùn lẹ́mìí, ó fẹ́ pàwánú yà ni. Àwọn ọmọ tó bí, ó fẹ́ kó wọn sínú pákáleke ni, ó fẹ́ fà wọ́n sóko ẹrú ni. Ní tí ń ṣẹlẹ̀ ńlọrin tí ètàn dì sí ẹ̀yìn tó ń ṣẹlẹ̀ lọ́wọ́, ọ̀pọ̀lọpọ̀ àwa tá ní Ìlọrin, Yorùbá ni wá. Ìwọ̀nba pétérì Haúsá ní tí ń ṣèjọba lé wa lórí, tágbára wo sì ká wọn. O tó fẹ́ dáa náà lẹ́ ń wò, irọ́ lọ pa. Kò ká gbọ́. Ànílájú kalẹ̀, ànílájúlẹ̀.
Wàá kàn dín yọ̀. Gbogbo ẹnu la fi sọ, wàá kàn dínú yọ̀. Ìwọ kẹ̀, mélòó ni ẹ́? Ṣé ìwọ fẹ́ ju gbogbo àwa Yorùbá lọ? Ó fẹ́ kokùn bá gbogbo ìran tiẹ̀ lọ́rùn, kó wá fà wálé Haúsá lọ́wọ́ torí pé òun wá owó, torí pé wọ́n ti ṣàdéhùn epo kùsà fún ọ, ọ wá bàrán tiẹ̀ jẹ́. Ẹnu ẹ̀ láwà yìí o. Ọ̀yà máa kó wa lẹ́yọ kọ̀ọ̀kan ló kù, máa ṣàwá lẹ́yọ kọ̀ọ̀kan, máa ṣàwá lẹ́yọ kọ̀ọ̀kan ní tó kù báyìí. O ò lè rí ṣe o, aṣọ ọ̀dájú ọ̀dájú gédéńgbé. O ò lè ríran Yorùbá tà rárá. Èyí tó ṣẹlẹ̀ sẹ́yìn ti ṣẹlẹ̀, òmí ò ní ṣẹlẹ̀ mọ́. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé gan gbogbo ẹ̀yin tí ẹ̀ ń tẹ́tí gbọ́ mi nílé lóko lẹ́yìn odi. Ilẹ̀ Yorùbá ò ní dìdàkudà o, ilẹ̀ Yorùbá ò ní dìdàkudà. Ẹ̀yin náà gbọ́n tí ń sọ ń jọ́ sí inú òsì wá ní bí mi. Àwọn Fúlàní bòròró ń pa wá sóko, wọ́n ń pa wá ń gbogbo ìgbà. Tí Sunday Igboho kọ́lọ̀ ń kó lọ́ra bàbá ẹ̀mí bàbá yẹn, ó wá pàṣẹ pé wọ́n fẹ́ wọn lẹ̀ wá mọ́. Pípa yìí pọ̀, pípa yìí ó pọ̀. Rasheed Àkànbí wá ní kí gbogbo wọn máa bọ̀ lọ́dọ̀ òun. Ẹ gbọ́ nǹkan bẹ́ẹ̀ yẹn, ọ̀rọ̀ tiẹ̀ pọ̀ ń bẹ, ọ̀rọ̀ pọ̀ gan, ọ̀rọ̀ pọ̀ ń bẹ. Ẹ mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ gbogbo yín bẹ́ẹ̀ ń wò mí. A ti jọ wọ ṣòkòtò kan náà, a ti jọ wọ ṣòkòtò kan, a ti jọ wọ ṣòkòtò kan, a ti pọ̀ lẹ́nu ẹ̀. Àwọn èèyàn máa jáde lọ́tún lósì lókè nsàlẹ̀ ni. Àfi tó bá tó kú ònú wà dọ̀tí yìí, ọba wa ló jẹ́. Àfi tó bá tó kú ònú wà dọ̀tí nínú gbogbo wọn tó dùn. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ. Àgbò tó ń padà bọ̀ wá.